Hello everyone, welcome to Toyeen Talks. Báwo ló ṣe ń lọ lọ́dọ̀ yín? Okay, this is just a quick one. I like thank you all for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Alájà Lizzy, ẹ káre. Ṣé ẹ ti rí i pé kò sẹ́ni tí kì í sọmọlúàbí? Ó nìyẹn o. Ṣé ẹ ti rí fídíò alájà yìí?
Mummy Àṣìàtà, ẹ káalẹ́ mà, ẹ kú ọ̀rọ̀ ọmọ, ẹ kú ọ̀rọ̀ òbí lórí ọmọ. Èmi náà máa bẹ̀ yín ìkẹ́ má bínú ní ọ̀nà tí n bá gbà tí n bá fi ṣe yín, ẹ má bínú. Ara ọmọ ló ta èmi náà, èmi náà ń dúró fún àwọn ọmọ mi ni. Ṣó ti yín? Èmi náà kì í ṣe oníwàhálà. Mo lérò pé ẹ gbọ́ fídíò tí mo ṣe tán kí n tó ṣe first video yìí láti sọ fún yín wípé mo rí fídíò yín. Àgbàlagbà ní wọ́n dẹ̀ ń fàgbàlagbà, wọ́n máa fi ń tẹ ọmọdé lọ́rùn ní kí n má sọ pé fi yan ọmọdé jẹ. Mi ò ń ṣe oníjà, mi ò mọ̀ yín rí, ṣó ti yín mà? But nǹkan tí mọ́nímọ̀ ṣe tó tún wá kọ̀ tí ò feel remorseful, mo lérò pé tẹ bá wo fídíò tí mo play kí n tó ṣe fídíò yìí, téèyàn bá jorí ahọ́n, omi á bọ́ lójú ẹ̀. Ṣe rí láàrin èmi àti yín mà, èmi personally, mummy, mo sọ fún yín pé ẹ má bínú sí yín, ẹ má bínú, mo bẹ̀ yín pé èmi àti mọ́nímọ̀ máa ṣe the rightful thing fún àwọn ọmọ mi, torí àwọn ọmọ mi ló subject sí bully. Mọ́nímọ̀ dẹ̀ ṣe ìṣe.
Ẹni tó bá fẹ́ káyé ogun, bó ṣe gbọ́dọ̀ ṣe òní Alájà Lizzy ṣe yẹn, torí pé ìyá arábìnrin tí wọ́n ń pè ní mọ́nímọ́ín, àbí kí lórúkọ arábìnrin yẹn tí ń ta jewelries, ìyá arábìnrin yẹn jáde láti make apology, láti ṣàtúnṣe pẹ̀lú tó ṣẹlẹ̀ láàrin ìyá yẹn àtọmọ rẹ̀ pẹ̀lú Alájà Lizzy. Ìyá yẹn dẹ̀ ṣàtúnṣe lẹ́sẹ̀kẹsẹ̀. Alájà Lizzy náà jáde láti pé ìwọ̀ fún àgbàlagbà. Alájà Lizzy jẹ́ kó yé gbogbo èèyàn pé mi ò kí ń ṣe ẹni tí máa rí àgbà fín. Mo mọ ìwọ̀ àgbàlagbà, mo sì mọ ẹ̀tọ́ tó yẹ kí n pé fún àgbàlagbà. Ló fi já sí pé bí ẹyẹ bá ṣe fò nígbà míì lèèyàn ṣe máa sọ̀kò rẹ̀. Ìdílé léyìí tó máa jẹ́ kí n mú ọ̀rọ̀ àwọn ọ̀jọ̀gbọ́n kan wá tí wọ́n sọ pé tànà hà ánìlìkọ̀bíhì wàlá tùrídìhù wàmání àwòlẹ́ìtàhù hasanan fàṣídìhù. Ṣé ẹ rí i pé ọ̀rọ̀ aṣèrè ní máa yàtọ̀? Ọ̀rọ̀ àwọn ọ̀jọ̀gbọ́n bákan náà ló ṣe máa rí. Ọ̀jọ̀gbọ́n yẹn dín jìnnà sí ìmáa fi aburú ṣèyàn, torí pé o ò lè fa aburú ṣèyàn kí wọn náà má gba aburú. Ẹni tó fa aburú ṣe yẹn, òun náà fa aburú ṣe é padà. Tànà à ánìlìkọ bíìhì, jìnnà láti máa fa aburú ṣèyàn o. Wàlá tùrídìí, nǹkan bá sì ṣe sí ọ, òun ni kò ṣe sí ìyàn padà. Ẹni tí ọ̀sẹ̀ ọ, dákun, má fa burú kan. Ẹni ọba ṣe dáadáa sí ọ, dákun, dáadáa ni kí wọn náà ṣe sí padà. Ẹni ọba wa ṣàbùrú sí ìyàn, kí la fẹ́ ṣe sí padà? Ṣe dáadáa náà láti ṣe padà nígbà tá ẹ ṣe Jésù. Ẹni ọba ṣàbùrú sí mi, n tó ṣe fún mi lè wọ́n náà gbà o. That is my philosophy of life. Tó o bá kọ wájú sí mi, èmi náà máa kọ wájú sí ọ. Tó o bá kọ ẹ̀gbẹ́ sí mi, èmi náà máa kọ ẹ̀gbẹ́ sí ọ. Tó o bá kọ̀yìn sí mi, èmi náà kọ̀yìn sí ẹ. That is my philosophy of life. O lè máa faburú kàn mí kó o retí kí n máa kọ́ ọ máa na òkúta sí mi, kó o wá retí kí n máa na ẹran sí ọ. Tó o bá na òkúta sí mi, ògúlùtù lèmi náà na sí ọ. That is my philosophy in life. Wàmọ́ ní àwùlẹ̀ ìtàhù hasanan, ẹni tó bá jẹ́ pé oore ní tì sọ́dọ̀ rẹ, fasidiu, wọn náà ṣe dáadáa sí i. Ẹni tí ọ̀wá ti oore sọ́dọ̀ wa ń kọ́, kí làwọn náà ti sí Ntọ́ bá ti sí wa làwọn náà ti sí padà. Philosophy of life nìyẹn. Ẹ má jẹ́ ká ṣàbòsí mọ́ ẹ̀yìn ayé ẹni. Let us call a spade a spade. Ẹni tó bá ṣe àṣìṣe, ẹ jẹ́ kó yé pé ó ṣe àṣìṣe. Ẹni tó bá sì ṣe dáadáa, ẹ jẹ́ kó mọ̀ pé ó ṣe dáadáa. Inú mi dùn pé ìyá jáde, abiyamọ nìyá yẹn. Ìyá, ẹ ní rí dààmú, ẹ ní rí kú ọmọ pẹ̀lú ògo Ọlọ́run. Ẹni tí ń dùn yìí, tí ń dùn ọmọ yín, Ọlọ́run Ọba yóò pa ẹ́ lẹ́rìn ayọ̀ lórí ẹ̀. Alájà Lizzy náà ò ní rí dààmú, ò ní rí kú ọmọ. Ẹni tí ń dùn, tí ń dùn, tí ń dùn, tí ń dùn lórí business, lórí ọkọ, lórí gbogbo ìgbésí ayé rẹ̀, Ọlọ́run sọ ìdùnnú fún alájà náà. Ẹ ti tọrọ apology ní gbangba báyìí o. Ẹ dákun, ẹ má fi apology bojú ṣaburú síra yín o. Ìyá, ẹ ti make apology, ẹ ti jẹ́ kó yé gbogbo èèyàn pé ẹ jà mọ́, ẹ ti wá ìrẹ́pọ̀ pẹ̀lú àlájà. Ìyá, ẹ dákun, mọ́ bẹ́ẹ̀ ni abiyamọ ni, ẹ má jẹ́ kó kù nǹkan kan nínú yín láburú sí àlájà o. Àlájà, ẹ̀yin náà ti jáde, ẹ̀yin náà ti padà pọ́n àgbàlagbà lé. Ẹ dákun, ẹ jẹ́ ọtán síbẹ̀. Ẹ̀yin náà, ẹ má jẹ́ kó kù nǹkan kan láburú, torí pé nígbà tí àwọn kan bá tí wọ́n bá parí ìjà ni wọ́n máa bẹ̀rẹ̀ ìjà o. Àwọn kan ń bẹ nínú ayé, ọjọ́ tó bá ti bọ́ parí ìjà, tí gbogbo ayé bá yín parí ìjà báyìí, tí wọ́n ti túra lẹ̀ pé ìjà ti parí, ìgbà yẹn làwọn náà ẹ̀sẹ̀ lọ gbómi ìjà kaná. Wọn wà ní pariwo mọ́, wọn wá máa dáná ogun lábẹ́nú, wọn wá máa tafa oró. Dákun, ẹni bá tafa oró sẹ́nìkan nínú yín yóò forí ara rẹ̀ gbé o. Ẹ ti tọrọ àforíjìn, ìyá, ẹ ti make apology, ẹ ti wá ìrẹ́pọ̀, inú ẹ gbogbo èèyàn dẹ̀ dùn bí ìyá bí ẹ ṣe ṣe yẹn abiyamọ ni. Ẹ dákun, ẹ má dáná oró kankan lábẹ́nú, ẹ má fi ẹ tún ẹ má fi ẹ má tutọ́ funfun jáde kẹ́ ẹ fi nǹkan mẹ́ẹ̀ sí kàn. Màmá, pẹ̀lú ògo Ọlọ́run, ẹ ní sàṣe àṣe ìjẹsẹ́. Ọlọ́run ní jẹ́ kẹ́ ẹ sí. Ọlọ́run jẹ́ mi yín ogun. Ọlọ́run bá wa ṣe dáadáa fún yín. Alájà, bẹ́ẹ̀ náà ṣe ṣe ohun tẹ́ ẹ pọ́n gbàlẹ́, ẹ̀yin náà dàgbà, ẹ̀yin náà dàgbà, ẹ̀mí yín ó sì gùn. Ọlọ́run sì bá wa ṣe dáadáa fún yín. Ogun ti mí, ẹ dákun, ẹ jẹ́ á máa ìrẹ́pọ̀ ni ẹ jẹ́ á máa ṣe, ẹ jẹ́ á máa bára wa rẹ́, ẹ jẹ́ á máa bára wa ṣe. Ẹ má jẹ́ àwa ọ̀tàkọ́tà, ẹ jẹ́ á máa wá ọ̀rẹ́ kọ́rẹ́ ni kí gbèsè ayé wa ó lè bá a máa tẹ̀síwájú. Ṣùgbọ́n zim máa ń wàsánkà bí máa wàsánkà wà máa wàsánkà bí ìfàsínẹ́wù. Bàbá, ìyá, èmi ọmọ tẹlomi o. Tó bá jẹ́ pé agolo ló fi wọ́n fún mi, agolo lèmi náà fi wọ́n fún ọ. Tó bá jẹ́ pé abọ́ ló fi wọ́n fún mi, tó bá fi agolo wọn oore fún mi, èmi náà fi agolo wọn oore fún ọ. Tó bá fi abọ́ wọn oore fún mi, èmi náà fi abọ́ wọn fún ọ. Dèdè ń tọ́ ọ bá ṣe sí mi lèmi náà ó ṣe sí ọ. That is my philosophy of life. Èmi ò kí ń bá èèyàn jà. Tó o bá mú mi lọ́rẹ̀ẹ́, máa mú ọ lọ́rẹ̀ẹ́. Tó o bá mú mi lọ́tàá, à ìwọ ló lórí ọ̀tá mi. Bá a ṣe ń sọ̀rọ̀ ìlọ́dà o, mọ̀jà ajá o. Tó o bá ti sọ mí dọ̀tá rẹ, èmi náà sọ ọ́ dọ̀tá mi. Tó o bá ti sọ mí dọ̀rẹ́ rẹ, èmi náà sọ ọ́ dọ̀rẹ́ mi. That is my philosophy of life. Pẹ̀lú ògo Ọlọ́run, àní ẹkún kéke, ẹ̀mí wa ogun. Ọlọ́run ṣe dáadáa fún wa. Ẹ dákun, assalamu.